Bísọ́lá Badmus, ayaba mi Wàsíù Àyìndé àti Manuel Adérọ́pò ẹlẹ́bà yẹ́lò sẹ́yìn náà tó ti gbọ́ ohun tí wọ́n tó ń sọ, èyí lohun tí wọ́n ń sọ.
Ọ̀rọ̀ Bíọ́lá Adébáyọ̀ lọ́mọ tó ń trend lọ́wọ́ lórí ayélujára báyìí.
Bíọ́lá Adébáyọ̀ pẹ̀lú àwọn online lọ rẹ̀ apá kìíní, ẹ tún gbọ́n tí wọ́n sọ lórí ọ̀rọ̀ rẹ̀ o.
Ẹniọlá Àjàó àti ìkejì rẹ̀ ń sọjọ́ òbí rẹ̀ lónìí o. Ẹ̀gbọ́n táwọn online lọ comment sọ́ńdà fọ́tò rẹ̀.
Ẹniọlá Badmus
lọ́mọ̀ sí mansion tuntun sí ìlú Èkó, tó sì fi àsìkò náà tún kí Fúnkẹ́ Akíndélé pẹ̀lú bí movie rẹ̀ ṣe wọ 2.2 billion. Èyí lohun tóun náà sọ.
Ọwọ́ ti tẹ ọmọbìnrin tó wí pé Fúnkẹ́ Akíndélé kò nídìí o.
Ọ̀rọ̀ náà ti di woro sí woro lórí ayélujára. Wọ́n ní Fúnkẹ́ Akíndélé ò ní fùrọ̀ o.
Lẹ́yìn náà ti rí fọ́nrán èyí tí Ìyábọ̀ Òjó jí ṣe láwùrọ̀ òní, tó sì ń sọ̀rọ̀ lákọlákọ sí òṣèré ẹlẹgbẹ́ rẹ̀ ní. Èyí bú àyà pọ̀. Ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ ká jọ jẹ̀gbádùn àwọn kókó inú ìwé ìròyìn eléyìí tá a mọ̀ tán kó wá lọ́jọ́ tòní o.
Gbajúgbajà òṣèré lẹ́wà ní ìyẹn Ẹniọlá Àjàó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ìbejì ni Ẹniọlá Àjàó jẹ́ o. Òun àti kejì rẹ̀ ni wọ́n mọ̀ sọjọ́ òbí lónìí lónìí ọjọ́ 11 oṣù kínní ọdún tá a wà nù rẹ̀ yìí. Bá a bá sì ní purọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ ló túyáyá, wọ́n sì túyáyá jáde láti fi ìjókòó yí ọmọbìnrin yìí sí níbi tó ti gbé pàtẹ láti sọjọ́ òbí rẹ̀ o. Oríṣiríṣi balloon, oríṣiríṣi surprise packaging, bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn sì tún ń kí i lórí ayélujára. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe lè mọ̀ wípé àwọn online commenters sọnù, wọn ò lè má yọnu sọ̀rọ̀ ọmọbìnrin yìí. Gbàrà lẹ́nìkan mọ̀ dá lórí ayélujára, wọ́n ní kí ló dé Ọdúnládé Adékọ́lá ló yẹ kó kọ́kọ́ kí ọmọbìnrin yìí, kí ló dé tí ò tètè kí lásìkò? Àá kò yẹ kó rí bẹ́ẹ̀. Làwọn èèyàn bá tún mẹ́nu bà wípé ẹ jẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ èèyàn, mọ́mọ́ rárá rẹ lẹ́wọ̀n, mọ́ gbàgbé àdàbà Síónì eléyìí tẹ́niọlá Àjàó rán lọ sẹ́wọ̀n lọ́dún tó rí kọjá o. Ẹ sì má tún bọjọ́ òbí jẹ́ mọ́mọbìnrin lọ́wọ́ o. Bẹ́ẹ̀ la rí bóríṣiríṣi àwọn èèyàn tí ń ṣàdúrà ńláńlá fún Ẹniọlá Àjàó wípé ẹ̀mí rẹ̀ ó gùn lọ́gbọ́n náná ni o. Kódà arẹni tó kọ́ ọ bẹ̀ wípé tọ́ Ẹniọlá Àjàó wàá pẹ́ láyé bí àkúbè bra o, ṣe mọ̀ pé àkúbè bra sì máa pẹ́ dáadáa. Bẹ́ẹ̀ la lóríṣiríṣi àwọn èèyàn tó sì ń ṣàdúrà fún ẹ̀yin gbogbo ẹ̀yin òṣèré ilẹ̀ wa, ẹ ò ní kú mọ́ wa lójú lágbára Ọlọ́run. Ọlọ́run ọlọ́ra ẹ̀mí yín, gbogbo àwọn fans yín náà pátápátá, Ọlọ́run náà lọ́ra ẹ̀mí gbogbo wa. Happy birthday to you.
Iná ti rí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe ń ṣe àdúrà ńláńláńlá fún ọmọbìnrin òṣèré ilẹ̀ wa ìyẹn Bíọ́lá Adébáyọ̀ o, pẹ̀lú ìkànnì Talk to Be eléyìí tó gbé kalẹ̀, tó sì mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn táyé ti gbàgbé káwọn èèyàn sì tó máa gbúrò wọn padà lórí ìkànnì ọmọbìnrin yìí. Ọmọbìnrin kan tí wọ́n ń pè ní Yétúndé ló mọ̀ wá ṣèdúpẹ́ lọ́wọ́ Bíọ́lá Adébáyọ̀. Èyí ló jẹ́ kí Bíọ́lá Adébáyọ̀ dọ́gbọ́n gbé fọ́nrán ilé síta. Yétúndé tó wá sórí ìkànnì rẹ̀ bí ọdún kan sẹ́yìn, ẹ má gbàgbé ọmọbìnrin yìí tó lóun ti sọ ẹbí àti ará nù, àwọn òbí òun ti kú, àbúrò òun ti kú, kódà òun gan tóun wà lé ayé gẹ̀wọ́ wà bí aláìsí o, pẹ̀lú àìsàn tó sì ń bóun fara fínra. Èyí tó mú kí Bíọ́lá Adébáyọ̀ kó gbọ́mọbìnrin sórí ìkànnì rẹ̀ tọ́pọ̀lọpọ̀ sì dáwó láti ran ọmọbìnrin yìí lọ́wọ́. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, Bíọ́lá Adébáyọ̀ jẹ́ kó yé wa wípé àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ òun gangan tó mú owó tùlùtùlù jáde láti fi ran ọmọbìnrin yìí lọ́wọ́. Lẹ́yìn ọdún kan lọmọbìnrin mọ̀ yọjú sí Bíọ́lá Adébáyọ̀ báyìí o, tó sì wá dúpẹ́ gan wípé owó tóun gbà lọ́jọ́ sí o, iléeṣẹ́ tóun sì fi dálẹ̀ pẹ̀lú ọjà tóun ń ta ó ti gbòòrò gidigidi ni o. Kódà òun náà sì ṣetán báyìí láti máa ran ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́wọ́, tó sì wá túbá tó wá fi ẹ̀mí ìmoore hàn lọ́dọ̀ Bíọ́lá Adébáyọ̀. Èyí làwọn olólùfẹ́ Bíọ́lá Adébáyọ̀ mọ̀ rí tí gbogbo wọn sì ń kan sáárá sí Bíọ́lá Adébáyọ̀ wípé èyí tó jẹ́ ká mọ̀ nífẹ̀ẹ́ rẹ̀ gan òjò báyìí lọ pẹ̀lú ìkànnì dáadáa tó gbé kalẹ̀ yìí tó sì mú kínú àwọn èèyàn dùn jákèjádò gbogbo orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí o.
Ìyábọ̀ Òjó mọ̀ ti padà jáde sọ̀rọ̀ láwùrọ̀ yìí lórí ọ̀rọ̀ òun àti òṣèré ilẹ̀ wa ní èyí tí wọ́n mọ̀ jọ ń fagagbága láti bí ọdún tó ti pẹ́ ìmọ̀ ni, tí wọ́n sì máa ń ta wọ́n síra wọn lórí ayélujára. Ìyábọ̀ Òjó wípé gbogbo ẹ̀yin fans mi, ẹ fi sílẹ̀, ọmọ nílò ìrànlọ́wọ́ àdúrà mọ́ ni.
Gbogbo yín lẹ mọrú èèyàn tó jẹ́. Ẹ sì yéé wá sórí ìkànnì mi láti wá máa fi àwọn fọ́nrán tó ṣe nípa mi hàn mí. Ẹ fi lẹ̀, gbogbo èpè tó bá ṣẹ́ pátápátá báyìí, orí ara rẹ̀ àtòrí àwọn ọmọ rẹ̀ pátápátá ìní èpè náà padà sí òótọ́. Báyìí la ṣe rí Ìyábọ̀ Òjó tó jí ṣe live láwùrọ̀ yìí, tó sì pàkíyèsí àwọn olólùfẹ́ rẹ̀ pé tọ́ ẹ filẹ̀, òun ti yááfì ẹ̀ fọlọ́run. Gbogbo èpè tí bá sì ń ṣẹ́ pátápátá, orí ara rẹ̀ àtàrú àwọn ọmọ rẹ̀ pátá ènìyàn ọmọ fi gbé o.
Ǹjẹ́ yìí náà ti rí fọ́nrán eléyìí tó tún trend káàkiri nípa Fúnkẹ́ Akíndélé pẹ̀lú ọmọbìnrin tí Fúnkẹ́ Akíndélé ká, tó sì fọ̀rọ̀ wá lẹ́nu wò pé ọgbọ́ ìwọ ló ń sọ káàkiri pé mi ò nídìí? Ọmọbìnrin náà parọ́ o. Ó ní àǹtí Fúnkẹ́ Akíndélé, gbogbo èèyàn ló mọ̀ pé ẹ̀ nídìí. Ọ̀rọ̀ yìí ti di woro sí woro gidigidi ni o.
Bẹ́ẹ̀ la sì rẹ́ni Ọlá Badmus tó fọwọ́ lọ ètè ọmọbìnrin náà wípé ìwọ ṣe wá yọ lọ́pọ̀lọ́ kúkú báyìí, tó o bá tiẹ̀ gbọ́n sẹ́rù nǹkan báyìí ló tún yẹ kó ọmọ sọ níwájú ẹni tó lọ́rọ̀. Wọ́n ká a mọ́ ọ lẹ́nu lóòótọ́ wípé ọ̀ ń sọ wípé Fúnkẹ́ Akíndélé ò nídìí, ó sì tún sọ gbangba gbangba níwájú rẹ̀ wípé gbogbo èèyàn ló mọ̀ pé kò nídìí lóòótọ́. Lòun bá lọ lẹ́nu pé ọmọdé sì ṣe lọ́ba fi opportunity yẹn bẹ Fúnkẹ́ Akíndélé. Fúnkẹ́ Akíndélé ní tọ́ bẹ́ẹ̀ bá ní nídìí mi nínà nu mo sá lówó, mo sì lọ́lọ́run, kò jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀rọ̀ àwọn ènìyàn pẹ̀lú wàhálà Bísọ́lá
Ló fọ́nrán eléyìí tó ṣẹ̀ṣẹ̀ gbé jáde sórí ìkànnì rẹ̀ tí àwọn èèyàn sì ń sà lọ́tùn lósì wípé àà ọmọbìnrin mọ̀ tí ń glow sí. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń lu ọmọbìnrin lọ́gọ̀ọ́ ẹnu wípé àà àbúrò Wàsíù Àyìndé ní ti ń jẹyọ lára ọmọbìnrin ni. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ń wípé tọ́ Bíọ́lá Badmus lówó tiẹ̀ tẹ́lẹ̀, gbàgbé o, kì í sowó Wàsíù Àyìndé o. Làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní gbé àwọn méjèèjì kọlura wọn wípé ẹ sọ fún wa, ẹ̀yin olólùfẹ́, ẹ gbọ́, ta ló rẹwà jù nínú
Bísọ́lá Badmus àti Emmanuella Adérọ́pò?
Ọ̀rọ̀ yìí àbó mìíràn, ìbéèrè tọmọkùnrin yìí béèrè lórí ìkànnì rẹ̀ mọ̀ ti dá wàhálà lẹ̀. Làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní gba ọ̀rọ̀ yìí bí ẹni gbàgbá ọtí o, wípé ọ̀rọ̀ arẹwà báwo tí a jẹ́. Báwọn kan ṣe ń support Bísọ́lá Badmus làwọn kan ń support Emmanuella Adérọ́pò. Bẹ́ẹ̀ lọmọkùnrin kan wípé ẹ gbàgbé o, kì í ṣe pupa wọ́n fi ń ṣe o, ọmọ dúdú bíi kóró sin tí Bísọ́lá Badmus jẹ́, ẹwà rẹ̀ sì dùn ún wò dáadáa. Kódà bí ò bá ṣe make-up báyìí, níṣẹ́ ni àwọ̀ rẹ̀ ó sì tún máa já lálá tí ó sì tún máa dán láwọ̀ tọ́. Ohun tó dára náà ni, ṣùgbọ́n ẹnìkan ti dá wọn lóhùn, ó ní ẹ sá mọ́ bára yín jà, àti kínní àti kejì kò sẹ́ni tí ò rẹwà nú àwọn méjèèjì o. Òṣèré lẹ́wọ̀n ìyẹn Bísọ́lá Badmus, bẹ́ẹ̀ ni aya Wàsíù Àyìndé nígbà kan rí, ìyẹn Emmanuella Adérọ́pò ẹlẹ́bà yẹ́lò, ever smiling ní gbogbo ìgbà. Kọ́lọ́run bá wa lọ́ra ẹ̀mí àwọn méjèèjì o, kí ikú rèwerègbè sì mọ́ já àwọn méjèèjì gbà lọ́wọ́ wa. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé Bísọ́lá Badmus ń ti ọlọ́mọ kan pẹ̀lú Wàsíù Àyìndé, bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn sì tún lù lọ́gọ̀ọ́ ẹnu báyìí wípé kó bá wa bí kan sí, kó bí ọmọbìnrin léjéléjé kan sí fún un. Bẹ́ẹ̀ làwọn kan wípé ẹ má gbàgbé pé Emmanuela kò lọ́mọ kankan pẹ̀lú Wàsíù Àyìndé o, bó ṣe wá ló ṣe lọ tọ́. Ọ̀rọ̀ táwọn èèyàn tó ń sọ lórí ayélujára ní ta ní ká tún mú wá sétí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa o.